Báwo rẹ̀?
Feel better.
Ṣòrí nǹkan tí mo máa ń pariwo fún ẹ nìyẹn. Rest, rest, rest. Ó wà very very important. Ṣòrí tí o bá wá hospital wa tó bá fún treatment, tó gbóògùn, tó gba injection, tó gba àwọn other treatment, tí o bá rest, kò sí bó fẹ́ ṣiṣẹ́. Ṣòrí tí o bá rest ẹ̀, àwọn worn out tissues yẹn ló máa replace ara wọn. And when you're sick, o rest, bí pé èèyàn treat ara ẹni. Ọlọ́run gan lẹ́yìn àti tó ń dá gbogbo ayé àtọ̀run tán, ó rest. So that means that rest is very very important. Ṣé ẹ?
Ẹ máa ń já náà. Mi ò mọ̀ gbogbo bàtà wáṣà ti sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wáṣà máa ń tálì papọ̀ lẹ́nu bí ìjẹta ara ìjọ ń sọ o pé tó lóun lọ sọ́dọ̀ ìyàwó òun Canada, òun fẹ́ lọ rest, òun dẹ̀ fẹ́ lọ mójútó business. Mo ń gbé, ah, Ọlọ́run ṣeun, but ẹ wá bá mi sọ fún un pé ìsídà kò dọ̀hùn kó fèsì business, kó sáré ṣe pápápá, kó dẹ̀ fi yẹn rest, àbí kó fi business lẹ̀, kó kọ́kọ́ rest for some weeks, kó wá padà síbi iṣẹ́, because iṣẹ́ ò ní sá lọ. Wọn ò gba company yẹn lọ́wọ́ ẹ o, but ẹ̀mí yẹn máa sá lọ. Ẹ̀mí yẹn ló ṣe kókó o. Mo kàn ń try láti sọ tèmi as brotherly advice, mi ò kì í ṣe ọ̀rẹ́ ẹ̀ mọ́.
Ẹ kò ṣe pé ọ̀rọ̀ travelling, kò ṣe pé mi fẹ́ travel, but ẹ wò, òun náà mọ̀ entertainment business tá a ṣe ṣe kò tí bẹ̀rẹ̀ sí ní boom lọ títí dó wa ti ń make it, but kò kàn yé mi ṣé màá kàn filẹ̀, I will just go like that àbí báwo? But bó lè bá sàtì náà, mi ò ní option, mo gbọ́dọ̀ lọ ni.
And then doctor, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún pé kó má tètè lóhùn bọ̀ nílé o. Àwa kan a kì í ṣe ẹranko tá a wà nídìí business yìí o. Àwa làwọn bá bí mo ń ṣe tèmi máa ṣe tiẹ̀. Ẹ̀mí tiẹ̀ ló jájú fẹ́mi, kó má kánjú wálé.
Dàpọ̀, please, ẹ ṣáà ṣe everything kó better. Tó bá need any money láti fi further ẹ, àbúrò mi tó bá is a signatory to my account. Á fún ẹ lẹ́nu meeting láti fi.
Bó ẹ̀mí ni o, kò kì í ṣe fóònù, kò ń ṣe ohun téèyàn fi ń ṣeré, kò kì í ṣe èkúté o. Ẹ̀mí ẹ̀ ni o. Rest, mo ń tẹnu mọ́ rest yìí o. Má jẹ́ n tún mo ń tẹnu rest yìí ní doctor, èmi ò sí kiri bóyá n tó fi ń ṣe mí nìyẹn, because tí n bá sick lẹ́ẹ̀kan báyìí, àfi bí n pé kú fẹ́ dé. So bóyá kẹ́ bá ń sọ fún un, bóyá kò mọ̀ túmọ̀ rest, because òun ló mú yọ ẹ̀ máa dé pé adults ẹ̀ á tún máa ní òun fò bọ̀. Bóyá kẹ́ ẹ sọ fún un doctorly advice ni pé ó nídìí láti dúró dáadáa sọ́hùn.
Ọ̀nà ló ti gbà yẹn, ọ̀nà ló ti gbà yẹn. Rest you are very very important. Ó ṣe kókó wọn ní gbọ́dọ̀ pariwo fún sí rest. Ṣùgbọ́n ọ̀nà àwọn àyàpọ̀.
Wọ́n máa pè é yá fún àná fún
Alright, no wahala.
Kò sí wàhálà.
Èsì ò sí ó dá lẹ́bi.
Ẹ jẹ́ sá, mo fẹ́ rí yín ni sá.
Èsì ò sí.
Mo ní ìdókù ni sá.
Lọ wá sọ̀rọ̀ rẹ̀. Tábọ̀ tẹ̀lé mi. Tábọ̀. Tábọ̀.
Wọ́n ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó wá ń pariwo sọ̀rọ̀. Ṣé ìwọ mọ̀ pé ògiri tó ń wo ni ó létí èèyàn nísìnyí jẹ́ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ bàǹtàbàǹtà báwọn òun lọ fẹ́ sọ tó wá wò ó pé kó máa bẹ́ ọ̀rọ̀ lójú gbangba ń bẹ̀ ẹ̀ kí lọ bá wá gẹ́ ń pàtó.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá, ẹ jọ̀ọ́ tó lọ ṣàánú mi. Mo ní problem kan ni. Kí má bàa kú kékeré, wọ́n ní at least kí má bá òkú kan sùn ní ọ̀sẹ̀ láàárín ọ̀sẹ̀ kan.
Òkú kan sùn láàrin ọ̀sẹ̀ kan.
Bẹ́ẹ̀ni, ẹnu
Ṣé wọ́n wá sọ fún ọ pé èmi kò kú sábẹ́ àyín ni àbẹ́mi jẹ́ bàbá òkú?
bàbá wọn ti ròyìn fún mi pé ẹ máa ń tọ́jú òkú dáadáa bí ẹ dẹ̀ máa ń ṣe wọ́n dáadáa. Torí ẹ̀ mo ṣe ní pé kí wá sáà dín bàbá mọ̀ pé Ọlọ́run á jẹ́ kẹ́ lè gbọ́rọ̀ mi rò bàbá.
Ó ti gbọ́ ròyìn mi. Àwọn tí wọ́n mọ̀ mí dáadáa ni àwọn náà ròyìn mi fún.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọn ò parọ́, kò sí wàhálà. Àmọ́ wọ́n fúnra lára ẹ lọ́wọ́ àtọmọlúwàbí ẹ̀ ṣe.
Bàbá, owó wà bàbá, owó wà lọ́yẹ̀ tó gbogbo
Báwo owó díẹ̀ wà ń bẹ o, àmọ́ kọ̀ọ̀kan wú dáadáa náà ni èyí ni náà ṣe faramọ́, kò sí wàhálà.
a máa tó bá yẹn.
Ọ̀dà sórí bí ọ̀rọ̀ ṣe wá rí, ọ̀rọ̀ tó bá gbalẹ̀ ni èèyàn kì í fò sẹ́sọ̀ alẹ́ lọ wà tó bá wá wá lálẹ́ ní ẹsẹ̀ ó ti pa, ọwọ́ ó ti pa, gbogbo ẹ̀ ó pa lọ́lọ́. Àwa ṣètò ẹ̀ bó ṣe tó àti bó ti yẹ. Àmọ́ wọ́n gan lọ́wọ́ gbìyànjú àti tọmọlúwàbí ẹ̀ sọ. Àmọ́ kò sí wàhálà, àmọ́ bá ti ṣe ń gbọ́ àdìdé. Kí ló pé kọ ẹ náà?
Ṣẹ́gun ni.
Ṣẹ́gun ṣẹ́gẹ̀, ọkọ̀ adìẹ, ọbẹ̀ díẹ̀ sùn, ẹdìẹ lóyún.
Bàbá, jẹ́ kí n fún yín nọ́mbà mi sódà ẹ lè máa pè mí lóòrèkóòrè. Òkú kan lọ́sẹ̀ kan ni o.
Ń gbọ́.
Òkú kan lọ́sẹ̀ kan.
Òkú kan lọ́sẹ̀ kan, yàrá kan fèèyàn kan. Ọ̀dà ṣe bí n bá rí èyí tó tóbi bàǹbà bí ìyá ńlá, kò sí wàhálà.
Kò sí wàhálà, bóyá àti jẹ́ kó òkú tó fresh.
Fresh fresh.
Bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀dà
08052072582. Ẹ ṣé bàbá, ẹ ṣé gan.
ọ̀dà ògílé o, má bá yẹn jà, má bá yẹn jà o, jẹ́jẹ́ lọ́mọ Èkó ń lọ, Èkó ìbá yẹn jà o. Má ṣe o.
Orí mi máa ma jẹ́ o, ẹ̀dá mi máa ma jẹ́ o, orí mi máa ma jẹ́ ń bọ̀kùsùn o, ẹ̀dá mi máa ma jẹ́ o.
Ẹ̀yin ẹ̀dìyẹ tó wá jẹun, ẹ jẹun, ẹ jẹun, ẹ jẹun, ẹ jẹun.
Tí bá sọ fẹ́ pé mi ti pààyàn rí, ṣe lè believe. Yo! It's your boy K Sharp the Whiskey, small but mighty, huh? AKA the Bob City King of Gatsby, Ginger. You know now, you know now, with this Coco, Baluko, Statesman, and of course you know, hey, it's group.
You tell me say na who yo, later na hello. I see you for Ado, baby you know what I do. You tell me say na who yo, later na Edo. I see you for Ado, baby you know what I do. What I do, what I do, what I do, you know what I do, what I do, what I do, what I do, baby you know what I do. You be messing with my brain now, you dey make me go insane. All because of your love, baby girl, I know they bear my name. K Sharp K S H A to the B. You know that I'm a rapper, but because of you, I sing it, they pay me like a quick conny conny love clever J. From Ado to Edo, Ojo City, London, Sokoto, you no good, and you no try, but me why? I say goodbye, bye bye. You tell me say na who yo, later na hello. I see you for Ado, baby you know what I do. You tell me say na who yo, later na Edo. I see you for Ado, baby you know what I do. What I do, what I do, what I do, you know what I do, what I do, what I do, what I do, baby you know what I do.
Okay.
T-boy.
Wrong.
Bí a máa ṣe sọ̀rọ̀ ẹ̀ kí ẹ̀tọ́ tó dé kò yẹ òbí. Lọ́wọ́ jẹ́wọ́ big time.
Kò lè tán. Kò yẹ torí owó tí owó iṣẹ́ tí wọ́n bá ń ṣe program ń tẹ̀síwájú, ó yẹ at the same time nǹkan ò ní dìkan lọ́wọ́, a máa wọnú ara wọn program. Ah, ṣayé ó understand. Tiwa ni pé ká ṣiṣẹ́ wa bí iṣẹ́, jẹ́ ká náwó, tó bá náwó owó máa máa pọ̀ sí ni. Are you getting me? Chill, ah, lè mislead ẹ. Ẹ.
Ọ̀rọ̀ Ava knife Kí ló ń ṣe?
Ẹ̀tọ́.
Ó ti sọ fún.
Tí àbẹ̀ fún wọn á jẹ́ kó gbọ́, I don't know.
Ṣòrí personally, Yorùbá ní pé ọ̀rọ̀ nílé ìyẹn ń sìn bọ̀ sáà gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ẹ lójú ọmọ ẹ kó má lọ̀rọ̀ bí a ti ṣayọ. Ṣòro ná owó yìí lè ń sìn ná owó yìí ṣayé mọtí gbọ́mọ ìyẹn ò dáṣẹ́ dúró náà. Dúró, ṣé o ti gbọ́ nípa Arab money?
Ginger money.
Swagger money. Ná owó yìí. Spend this money. Sórí bóyá wà ẹ̀ máa kéjì máa deceive ẹ̀ o àtijọ́ lẹ̀ pọ̀. Mikel kò tú ẹ rárá tó ti ń gba pounds ní London. Sórí wọ́n court kan tó máa tó wage rate ní o máa jù lọ, ó ń ná owó ń ṣayé bàjẹ́.
Even àwọn táwa tiẹ̀ ń wò pé wọ́n lówó wọn lọ́pọ̀ pé owó èmi owó ẹ̀ lọ́nà.
Kí n náwó.
Náwó fowó ṣeré.
Kí n náwó.
For instance, jẹ́ kí n fún ẹ ní question yẹn pé yẹn ń sìn. Sórí wá package Wá spend, wá blend, wá ṣayé.
owó.
Tí bá sọ fẹ́ pọ́ mi tí pààyàn rí, ṣe lè believe. Yo! It's your boy K Sharp the Whiskey, small but mighty, huh? AKA the Bob City King of Gatsby, Ginger. You know now, you know now, with this swagger. Coco, Balukan, Statesman, and of course you know, it's groovy.
You tell me say na who yo, later na hedo. I see you for Ado, baby you know what I do. You tell me say na who yo, later na Edo. I see you for Ado, baby you know what I do. What I do, what I do, what I do, you know what I do, what I do, what I do, what I do, baby you know what I do. You be messing with my brain now you dey make me go insane. All because of your love, baby girl, I know they bear my name. K Sharp K S H A to the B. You know that I'm a rapper, but because of you I sing it, they pay me like a quick conny conny love clever J. From Ado to Edo, Ojo Titi Lade Sokoto, e no good, and e no try, but me why? I say goodbye, bye bye. You tell me say na who yo, later na hello. I see you for Ado, baby you know what I do. You tell me say na who yo, later na Edo. I see you for Ado, baby you know what I do. What I do, what I do, what I do, you know what I do, what I do, what I do.
Ṣé ó dẹ̀ ń lọ náà nìyẹn àbí? Ẹ́ ládùúgbò wo bí mo ṣe ń bẹ̀ látàárọ̀ nígbà kó jọ kó dúró, ó dẹ̀ gbọ́ náà, ó ṣáà sọ pé òun lọlé. Ẹ́ ṣé nǹkan tó dẹ̀ ń ṣe ìdá báyìí? Ìwọ náà wo everywhere ti dúdú. Mo dẹ̀ sọ pé kó dúró tì mí, àti pé tó bá tiẹ̀ lọ ń sìn gan, everywhere kan máa wà bọ́rin sí mi. Mo kókó mọ̀ pé mi nìkan náà ló máa kó. Ó dẹ̀ jọ́ náà.
Jẹ́ kí n máa lọ sílé. Ó ṣàlọ́wọ́ mi sí i. Jẹ́ kí n máa lọ.
Bọ̀ tó bá sọ fún mọ́mísí pọ́dọ̀ mi ló wà, wọ́n ò ní sọ anything now.
Jẹ́ kí n máa lọ.
O fẹ́ máa lọ àbí? O fẹ́ máa lọ àbí? Actually, mo ti mọ reason tó ṣe ṣe báyìí. Ká sọ pé bóyá mo ti fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó, ó ní máa ṣe gbogbo ilé tó ń ṣe sí mi fún mi.
Oh, I'm sorry.
Mo ṣe lé mi ló máa wà.
Má sọ bẹ́ẹ̀, má bẹ́ẹ̀ kọ́.
Ṣùgbọ́n mo ti bọ̀, ok, máa lọ, kò sí problem.
Please, eh? Má lọ.
Alright.
I'll see you.
Alright. Try láti wo ọ̀kadà tó máa wọ̀. Orí pélé tó wà, alright.
No, wọ́n ní ara grandma mi yá. Sísè dẹni sí ọ̀tí máa bá sọ̀rọ̀ lé, mo ní kí n máa bọ̀ lọ́dọ̀ olólùfẹ́ mi padà. Àbí ò dáa?
Ṣó tán sí? Ṣorí pé Ọlọ́run ti mú ẹ? Ládùúgbò gbogbo bí mo ṣe ń bẹ̀rẹ̀ tó látàrọ pé kò jọ́ tó lọ lọ́hùn. Tí mo tún fọ lọ́hùn bẹ́ẹ̀ pé kò dúró tì mí pé everywhere máa wà bọ́rin sí mi. Náà sì ṣó ti rí ọ̀nà tọ́lọ́run gbà mọ́. Ọlọ́run mọ́.
Mo ti gbọ́ wo nǹkan tí mo máa jẹ́ sí kó máa lọ wá ebi ń pa mí.
Kí wọ́n lọ́wọ́ fẹ́ jẹ báyìí o. Ìwọ ló ṣàmúlò kò sẹ́yìn tí ń lé. Ok, bóyá nǹkan tí màá ṣe ni pé jẹ́ kí n sáré lọ sọ́dọ̀ Mama Bánkẹ́ olóúnjẹ, bóyá màá bẹ gẹ́ẹ̀tì nǹkan kan lọ́dọ̀ ẹ̀ ṣùgbọ́n.
Bàbá kọ́sítọ́mà yẹn ṣáà fẹ́ ebi ń pa mí ṣá.
Take care.
Alright.
Okay, ó wà ta. Take care ṣùgbọ́n.
Alright.
Rẹ̀mílẹ́kún. Rẹ̀mí. Rẹ̀mílẹ́kún.
Orí mi máa mà jẹ́ o, ẹ̀dá mi máa mà jẹ́ o, orí mi máa mà jẹ́ ń bòkú sùn o.
Ẹ ló ṣẹ́gun.
Ẹ̀dá mi máa mà jẹ́ o.
Èmi ni èmi mọ̀ ń sọ̀rọ̀. Bàbá Arísí wo ọbẹ̀ ti wà ńlẹ̀ o. Ẹ̀sọ́ rí wọ́n ṣe gbókùn kan wá àyín nìsín ni. Kódà típa àti ní Abẹ́òkúta tí ń kó yẹn ni òun lọ gba. Ọwọ́ tẹ gbogbo eré ẹ̀ báyìí ń ṣe lérí ẹ̀ fọ́ pátápátá. Àmọ́ gbogbo òkè ẹ̀ láti yàn yín sísàlẹ̀ gbígbín lọ́wọ́ à ń bẹ̀ rọ́rọ́rọ́ ni. Ẹ̀yẹ́ ni mo ṣe ní ìpè ọgbẹ́ kan máa bọ̀. Ẹ má jáfira o. Eré ẹ̀ nìkan ló condemn, ọ̀tẹ̀rí ẹ̀ ọ̀tẹ̀sẹ̀, àmọ́ àyà àti àyín ọwà ń bẹ̀ dígbín ni. Ẹ̀sọ́ ń gbọ́ mi. Ẹ̀sọ́ ní bọ́ọ̀bà wa wá kó forú bójú ni. Ẹ̀ ń gẹ́ bí aago 11:30 ni òun ni ó máa bọ̀. Ẹ̀sọ́ gbọ́. Àlọ́ da ọ̀dà kódà ọmọ pupa ni, àmọ́ ò lè rérí ẹ̀ ń bẹ̀. Eré ẹ̀ tẹ̀ pátápátá ni, eré ẹ̀ fọ́n ká síbẹ̀ báyìí ni. Ń o ń má pẹ́ ọ̀gáre. Ẹ̀ ìṣẹ̀gẹ́ṣẹ̀gẹ́ abókùsùn ọ̀dà má pẹ́ o, má pẹ́ o. Ọ̀gá ẹ̀ láyé èèbà èè o èhè èè o èhè.
Yeah, I pronounce you husband and wife. You may kiss the bride.
Irú àlá burúkú wo wá láyé o. Ṣẹ́gun, Ṣẹ́gun, Nàìjíríà.
Ìṣẹ́gun ní mò ń gbọ́ ẹsẹ̀ àbí ṣùgbọ́n tí mo tún sọ̀rọ̀. Àní kò lè possible, mo ní láti wálé. Àní nǹkan tí mo fẹ́ wálé fún wà very very important. In fact, ó wà urgent. Mi ò lè ní sùúrù, mi ò lè ní sùúrù. Ó dá ó ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ wá rí ẹ. Àbí ṣó bad kí ni mo fẹ́ lọ Naija lọ rọ́kọ mi ni? Kò bad kí ni mo fẹ́ wá sí Naija wá rọ́kọ mi náà. Mo fẹ́ wá rí ẹ, mo ti miss ẹ, mo fẹ́ wá rí ẹ, mo fẹ́ fara nù ẹ, àbí? Ṣẹ́gun mi máa wálé o, máa wálé o, àní mo máa wálé sẹ́ ẹ̀. Ó dá, mo ti gbọ́. Tí wọ́n bá gbọ́ tèmi, èmi ti gbọ́ tiẹ̀, àmọ́ mi máa wálé, ṣùgbọ́n màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Kí n má wálé, ó ṣe máa ní kí n má wálé pẹ̀lú nǹkan burúkú tí mo rí yìí. Èmi máa délé o. Ah, no, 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 I have to go to Nigeria.
Kódà lórí Michael Jackson nígbà tó kú léyìn dúdú lóde yẹn pupa mọ́ dáhùn.
Bọ́dà.
Gbogbo ìhùwàsí ìṣesí ẹ láyé yìí pátápátá kò sọ́gbọ́n tó lè dá tèmi ò ní mọ̀. Ṣẹ́gun Ṣẹ́gun ṣẹ́gẹ̀ ọkọ̀ adìẹ.
Bọ́dà.
Kí ló dé? Mo ti wá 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 káàkiri, mo ti dààmú. Èmi ò mọ̀ pé àyín lọ wa.
Bẹ́ẹ̀ lẹ́yìn ló wà bàbá. Ilé mọ̀ wá.
Ẹ̀ kódà mo ti pe gbogbo fóònù ẹ.
Ẹ mọ̀ kó ṣe ni pé ṣe mọ̀ pé mi ṣọmọ àdúgbò yàrá ibi tí mo dẹ̀ wà kò sí náà pàtó mo dẹ̀ wọ pé ọ̀la ṣe ni ṣé mo kọ̀ wọ́n pé màá ti ṣàjà pé tó tọ̀la.
Ẹ̀hẹ́n, mò ń wò ó nẹ̀ torí pé gbàdé mi ń pè ń sọ ìkànṣe sísọ ìkànṣe available available ẹni ní òye ẹ.
Not Not available.
Ẹ kò fi náà ti ṣe available available nìkan ní sọ.
Ẹ bọ̀dà, kí lẹ fẹ́ mu kan fún mi?
Èmi èmù gángan lọ́wọ́ àkọ́kọ́ sọ̀rọ̀ sẹ́nà tí ẹni bá ti wá bọ̀ sí ẹ̀ kò sí wàhálà, fàájì lè máa ṣe lórí títí èmi ìtọ́ ti wà lẹ̀ gbẹ̀mú náà ti wà lẹ̀ sórí eléyìí tó wà lẹ̀ lọ́tẹ̀ yìí, àfin ni àfin ó funfun gbòòlà. Èyí tó wá ṣe bíi kàyéfì tó jọ mí lójú ń bẹ̀ ni pé èyí tí wọ́n gbé wá lọ́tẹ̀ yìí, àrùn kàńsà òun ló pa. Ó ní káńsà torí káńsà tó wá nìní ẹni ni wọ́n á gbé lọ ilé ìwòsàn, wọ́n wá mú ọyàn méjèèjì, wọ́n wá fa wọ́n fa bòròbò. Ìmọ̀ rò pé ìrònú ẹni ló wá pa. Ńgbà tó wá kú teyín teyín ni wọ́n bá wá gbé wá sọ̀dọ̀ mi. Ǹgbà mo wá rí mo rò pé ah, eléyìí tí ò ní ibi tí Ṣẹ́gun wọn máa bù ń bẹ̀ yìí, ìran ọgbọ́n wo là á dà sí? Àmọ́ Ọlọ́run ẹ pààyàn lérí kọ́ máa fi ràn ọ̀gbọ̀n rọ́pò. Mo bá rẹ̀yìn ẹ̀ báyìí, ó dàbí ọmọ ìyá sàlá, ó yàtọ̀ sí ẹ̀yìn Ìyábọ̀ Òkò àti Dúpẹ́ Jáyé Sinmi. Ó lè gẹ́mọ̀ lu wọn dé Ìbàdàn bó ti wà ní àwọn lẹ́yìn ọkọ̀ wọn ni wọ́n
Èmi kan wọ́n fi pa nìyẹn.
Ẹ wo bàbá, owó ṣàfihàn ẹ kò ṣàfihàn, wọ́n fọyàn, ó ṣàlójú abẹ.
Wọ́n ní àmọ́ wọ́n ti fa gbogbo wọn bẹ̀ kú.
Wọ́n ká yọ ni.
Káyọ̀ ni.
Ẹ kí lẹ fẹ́ mu, kí lẹ fẹ́ mu, kí lẹ fẹ́ mu? Ẹ ṣe kí lẹ fẹ́ mu? Yes, style.
Òun làwọ̀ méje rẹ̀.
Bẹ́ẹ̀.
Òun náà dà ọ̀dà.
Madam, please give me one star.
Wọ́n ń ṣà, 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 wọ́n ń ṣà pápápá, wọ́n ń ṣà. Ṣẹ̀gẹ̀lúgẹ̀.
Bàbá.
Ṣẹ̀gẹ̀lúgẹ̀. Wọ́n kẹ́ kò sí ìyàtọ̀ láàrin wa àtàwọn òkú mọ́.
Bàbá, mo dúpẹ́. Ah, bàbá.
Bàbá tó bí ọgẹ́ àbí ìyá rẹ̀ bọ́ bá kú tí wọ́n bá gbé wá dọ̀ mí, o lè ṣe.
Ayọ̀.
Kò ní ṣe. Fún ìyá ẹ̀.
Wọ́n tẹ̀ ti kú náà so.
Tí wọ́n bá wá yí òkú wọn padà tó dọ̀dọ̀ mi, o lè ṣe.
Mi ní fẹ́ ṣe.
Bá ń bẹ yín ṣe.
Ẹ̀kọ́ kọ̀.
Eléyìí kò ní àfẹ́ tí owó. Kò àfẹ́.
I don't.
Oríṣiríṣi jayéjayé. Ìrọ̀lẹ́ Sátidé, oríṣiríṣi jayéjayé. Agúnlẹ́yìn jùlọ, èrèké lọ́wọ́ o. Èmi gbogbo èrèké lọ́wọ́ o. Ọmọ jayéjayé, ó yẹ kí n máa rí ẹ. Tọ́ba, tọ́ba, ọ̀rẹ́ ṣẹ́gun. Àjọ máa lògbà yí pẹ́, lọ́la wá ìjọba. Àjọ máa lògbà yí pẹ́, lọ́la wá ìjọba. Tọ́ba, ẹ bá mi lù làlùjọ fún ọ, ìlú àlùjọ.
Bó ṣe ń sọ̀rọ̀ àti gbogbo ṣe sí ẹ, ó fọ́nì sí ẹ. Anyway, ẹ àánú lorúkọ mi, Tọ́ba lorúkọ mi. Oh, meet my brother, Ṣẹ́gun. Ṣẹ́gun, Àánú. Àwa ló máa ń pè ní ọmọ àjàlọ́run. Ọmọ àjàlọ́run.
Sweetheart, ó ṣe ń sùn,
Mi ò sùn, mo kàn wá disturbed.
ó wà disturbed. Baby, no, kí ló lè máa disturb ẹ? Ṣẹ́gun, má sọ fún mi pé ó tún ti ń ronú o. Má sọ fún mi pé ó tún ti ń ronú o. Kí ló lè máa jẹ́ kó wà disturbed? Ẹ́ wọ́n jẹ́ sọ̀rọ̀ fún ẹ. Nǹkan kí nǹkan tó bá ń jẹ́ kó wà disturbed, ìwọ sọ fún mi. Ṣèbí ìyàwó ẹ̀ ni mo jẹ́. Wọ́n dẹ̀ ní two eight are better than one. Ẹ̀yin ọkọ mi, má fi nǹkan kan pamọ́ fún mi. Ṣé o mọ̀ pé tí wọ́n bá ronú báyìí, àárẹ̀ ló ń fà sára? Kò ń ṣara láǹfààní. Ó dẹ̀ jọ ọkọ mi, sọ fún mi kí ló dé, kí ló ṣe? Àbí ṣé wọ́n máa fọ̀rọ̀ pamọ́ fún mi?
Àánú mi, Ọlọ́run lè fi ìyàwó tó tún dá ó fi ta mí lọ́rẹ. Gbogbo nǹkan tí bá dáwọ́ lé òun yọrí sí ẹ. Mo ṣe ọ̀rọ̀ pé gbogbo kí ni ó lè gé ẹ̀mí mi kúrò báyìí.
Ọlọ́run ní jẹ́ òun gbé ìyẹn lẹ́dàá mi. Ọlọ́run mi ò ní jẹ́. Ọlọ́run ọba tí mò ń sìn ò ní jẹ́. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ilé àìbó ṣe ń sọ̀rọ̀ o. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ṣùgbọ́n mo ti máa ń sọ fún ẹ times down number pé wọ́n ronú pé tí wọ́n bá lówó kékeré ẹ̀mí olúwo mi kì í small superstition. Ṣùgbọ́n bó ṣe wọn Ọlọ́run ló Ṣọlá ẹ̀. Ọlọ́run lè fún ọmọ at any time. Bó ṣe wọn Ọlọ́run ló ń ṣe nǹkan àdẹ̀gbọ́dọ̀ bí ṣùgbọ́n ọkọ mi jù tó yọ lọ ṣùgbọ́n nǹkan tó ń wò yẹn mo báyìí mo kúrò lọ́kàn ṣùgbọ́n.
That's why I love you.
Láti ká bẹ̀rẹ̀ ìwọ́n sí àwọn ìgbà bẹ̀rẹ̀ yìí ní ìlọ síbi tí mo lọ.
Ìyá pé
Mi ò lọ pẹ́ ṣùgbọ́n tó bá ti fẹ́ jẹun oúnjẹ wà ní microwave kọ̀ọ̀kan wà ní.
má
Give me smile. A big one. Mo ti gbọ́.
Irú ayé wo nìyí ná? Torí làásìgbò ayé, mo dàbòkò sùn lọ́sàn-án kan òru kan. Láì ṣe nínú, mo wá ń bòkú lájọṣepọ̀. Láti bá ní kí n kà, ó ti lé ní 30 corpses tí mo ti bá sùn. Iwájú nìkan ló ṣe lọ, ẹ̀yìn ò ṣe é padà sí. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀run làlà. Ṣé mi ṣẹ̀ṣẹ̀ gbé báyìí? Orí kò mi yọ. Hello.
Ẹ mo gbọ́ ẹ, kí ló mi pè mí bá ti máa wà? Ok, nǹkan kan ló come up tó dẹ̀ wà very important torí ẹ̀ mi ṣe wálé. Àti pé mo fẹ́ fi ṣe surprise fún ẹ.
Irú surprise wo nìyẹn? I told you, mo ní kó má wà ní ó pàpà.
Oh, okay, fine, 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 fine. Ó sọ pé okay, mi ìdẹ̀ gbọ́rọ̀ sí ẹlẹ́nu mi rẹ̀ ti wálé sìn. Ẹ let's stop arguing, ibo ló wà?
Stop argument. Mi ò bá argue. Mo ní ó yẹ kó o pè mí kó tó wá ni.
No, no, look, you are driving me crazy. Where are you? Ibo ló wà? Ah, ah. Hello? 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 No, but ṣé kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ lè sọ fún mi pé ẹ mọ ibi tó wà.
Ó lè sọ fún wa because àwọn nǹkan tó sọ fún wa ní pé òun bọ̀ wá bá ẹ lọ́hùn.
Èmi ló wá bàbí sí báwo.
Àmọ́ ibi tó wà bọ̀ Canada ló sọ fún wa pé òun ń bọ̀, ọ̀dọ̀ yín ló lè lóun ń bọ̀. So àbí kí ló, and in fact ó máa ń pè wá. Ó máa ń pè àbúrò, ó máa ń pè mí náà, but private number ló máa fi ń pè wá, so kò sí bá ṣe máa ń mọ̀.
I don't get it.
Ó dà tún try ẹ̀, tún pè ná. Pè é padà.
Okay, máa pè.
Kí n tún try ẹ̀.
Don't ever call me.
Wàhálà wà, wàhálà díẹ̀ ti wà, wàhálà wà.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Torí níbi iṣẹ́ wa náà, àwọn ọlọ́pàá wọn wá.
Kí ló ṣe?
Wọ́n bá mú ọmọ tajọ́ máa ń ṣiṣẹ́ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ìfìyà jẹ gbà, wọ́n lù ú bí ìgbà tí èèyàn ń lu bàrà ni. Ǹjẹ́ kí n rọra kẹ́tí kí n gbọ́ wọ́n nìtọ̀ ọlọ́pàá lọ́wọ́ àrẹ́sì àwọn ọmọ àti èmi pàápàá fúnra mi gbẹ̀tọ̀, èmi bàbá ríṣù, èmi lèmi ń kòkú jáde nínú mọ́ṣúárì. Kódà wọ́n ṣàpèjúwe ìwọ náà débi pé ó lọ́mọkùnrin kan báyìí tí à ń gbòkú fún Ṣẹ́gun lẹ́kọ̀ọ́. Wọ́n ti wá ń wá mọ̀ wá nítọ̀ gémi ó tó fẹsẹ̀ fẹ́ o, torí bó ṣe ń wò mí nì, èmi ń gbàlúwa lọ níwájú
Bàbá ìjọ ṣe sábà mi gbógun kan sí kọ̀ọ̀rọ̀ kan.
òkú òkú kọ̀ ọ̀dẹ̀.
Ẹ má ti lọ bàbá, ẹ ju èbì kan, ẹ kàn ju èbì kan fún mi tí mo ti lè rókù ẹjọ́ báyìí.
Lọ́lé bàbá ẹ̀.
Bàbá mo dáràn, bàbá ẹni last day.
Ọ̀sẹ̀ kan ò gbọ́dọ̀ kọjá, ò gbọ́dọ̀ bàjẹ́ láì má òpá sùn.
Mo lè ṣàánú mi, ṣe báwo ṣe ṣe báyìí? Mo lè ṣàánú mi, ọkọ mi jọ nítorí ọ̀nà. Ẹ́ kí ni mo gbé ní? Olówó orí mi. Ọjọ́ àṣẹ mo tẹ̀lé mi kan. Ó lè jẹ́ ọkọ mi. Ó lè ṣàánú mi. Àbí báwo ló ṣe ṣe báyìí? Ẹ dẹ́rù bà mí. Ó dẹ́rù bà mí jù tó lè ọkọ mi. Ẹ̀gbọ́n mi, kí ló dé tẹ̀yìn ṣe báyìí? Ẹ sọ̀rọ̀, kí ló ń ṣe yín?
Mo ti ṣe sẹ́yìn.
Ọlọ́run jẹ́ kó ṣe kó ọkọ mi. Ọlọ́run jẹ́ kó ṣe fún mi.
Mo sáré títí tí mo bá kú. Àṣírí mo lè kú lórí gbogbo owó. Orí àlá ló ti bẹ̀rẹ̀. Mo lálàá rí màámi létí odò. Èmi àti Tọ́ba juwọ́ sí wọn títí tí ọkọ̀ ojú omi fi gbé wọn lọ.
Ẹ ṣàfọkàn yín balẹ̀, kò sí ṣòro, nǹkan ló máa yanjú lágbára Ọlọ́run. Ẹ
Ṣé ní sickness mi yẹn kò máa dáwọ́ dúró, ṣé ló máa kọ́ peléke sí i? Tó bá mọ́wọ́ mi lè ní amọ́wọ́ mi lọ́la ẹ̀ mọ́kọ́ tí mo lè ṣe sí mọ́ mi.
Ọkọ mi, fọkàn ẹ balẹ̀. Ìwọ náà kúkú mọ̀ pé mi ò dákẹ́, bẹ́ẹ̀ ni mi ì dẹ̀ dákẹ́ àdúrà. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe fẹ́ torí ẹ̀ lọ sí fellowship nsìn. Èmi ti bá ẹlẹ́dàá mi dá májẹ̀mú pé èmi ò ní fojú sunkún ọmọ, mi ò ní fojú sunkún ẹ lágbára Èdùmàrè. Ẹ jẹ́ kí mi lọ sí fellowship. Tí bá débẹ̀, tá bá parí fellowship, tí bá ti wá rí pastor tó bá sọ, màá try kí fix appointment yẹn fún sí weekend.
Màmí, ṣé weekend ṣe kò bọ́ sí Sunday ṣá?
Ẹ tó bá bọ́ sí Sunday, kí ló burú mbẹ̀?
Màmí, ẹ wò, sickness mi ti jẹ́ kí n ní àwọn lapses kan ní ọ́fíìsì. So Sunday yẹn gangan mo dẹ̀ fẹ́ máa lọ tidy up gbogbo ọ́fíìsì. Ẹ mọ̀ pé iṣẹ́ yìí mi ò fi ṣeré.
Ṣé iṣẹ́ àti ẹ̀mí ẹ̀, èwo ló yẹ ká kọ́kọ́ jù?
Ẹ má dá wọn lóhùn. Màmí, bó bá ṣàṣe máa jẹ́ màmí.
Bó bá ṣe jẹ́, tó bá di Sunday àjọ.
Ẹ máa jẹ́.
Ìwọ ló mọ̀.
Kò pẹ́ lẹ́yìn èyí ni ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀ sí wọn tí wọ́n papòdà lójijì. Ǹjẹ́ ká ní màmí abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ wọ́n ṣì wà láyé ni? Ṣé gbogbo wàhálà ìwà má ṣẹlẹ̀ sí mi? Ìjọba wa òkè sẹ́. Àlẹ́ bá wa sọ. Ọ̀rẹ́ mi. Okay. Àlejò bá mi ṣàmójútó àwọn iṣẹ́ tó ń ṣe. Okay. Iṣẹ́ mo ti wọ̀n gbogbo stress ní iṣẹ́ mi ní fi. Not at all. I love you too. Okay.
Mo ti sọ fún ẹ, Ṣẹ́gun, mo ti sọ fún ẹ times without number pé àìsàn lásán ni léyìí, àìsàn ní dókítà dẹ́gbà nígbà tó ń bẹ́ẹ̀ take care, and Ọlọ́run ò ṣáà bínú ẹ, àlejò ni ó wà ní ó dẹ̀ máa lọ. Àbí kí lẹni mo wí, dókítà?
Doctor, ẹ jọ̀ọ́, kí ló ń ṣe mí gan-an? Èmi malaria, ọ̀la typhoid, ọ̀la tí wọ́n ṣe blood test. Wọ́n ní mi ò lè HIV, àìsàn wọn tó fẹ́ ju HIV lọ, ẹ jọ̀ọ́ náà.
Ṣòrí tabaníkà máa kà ní méní méjì mẹ́ta láti máa rán sí àti máa lọ bí lókè. Yeah, it will be the fourth year. Ṣòrí at this stage, ní parọ́ fún ẹ. Ká gbé medical line sílẹ̀ kan, ká bára wa sọ̀rọ̀ tọmọ tìyá. Ṣòrí àìsàn tó ń ṣe ẹ́, lẹ́yìn gbogbo treatment láti fún ẹ ní hospital medicine. Jẹ́ fún ẹni mọ̀ràn kan. Àwọn tí ìgbà mú wa ní pé bóyá ká tọ́ àwọn àgbà lọ.
Ẹ ṣeun, ṣe rí dókítà, fún ohun tẹ́ ẹ sọ yìí àti ihun tó nínú ọ̀rọ̀ yìí àti èyí tí ò ní, Ọlọ́run á bá yín tọ́jú gbogbo ẹ̀. Mo ṣe rí bọ̀bọ̀ yìí, Ṣẹ́gun yìí, kò lọ́rọ̀ kankan tó gbọ́ kálẹ̀ ìwọ sọ ti native way fún kò ní dá mi lóhùn, á rò pé mo ń tẹ́jú, mo ti ń tẹ́jú wọlé nílé kiri nìyẹn o. Ṣé rí ní gbogbo ayé yìí, even àwọn president wọ́n ń tọwọ́ ní táwọn sọ wọ́n ń tì bọ̀ ọ̀rọ̀ wọn kàmáì tí wàá sọ̀wọ́ gbogbo àyè láàárín àárín kan náà tó ti ọkọ̀ orúkọ fẹ́ wà useless sílé.
Babaláwo.
Babaláwo kọ́, babaláwo kọ́, kò ní lọ kó jẹ́ babaláwo, àfa wà ń bẹ, àwọn onígbàgbọ́ wà ń bẹ.
Nǹkan tẹ́ sọ nísìnyí, ọ̀rọ̀ mi yóò ti beyond physical.
Ṣùgbọ́n nǹkan tí wọ́n tọ́ láti pè é pé wọ́n tá bá fi spiritual backup Táwọn spiritual backup mọ́ medical treatment táwọn fún ẹ, gbogbo á lè jọra wọn. Ṣé tábà ní more spiritual backup omi kan, á lè help the medical line yẹn so that gbogbo á lè work together.
Ẹ ṣe wo, ẹ wo dókítà, Ọlọ́run máa bless yín.
That's what I say.
Bí family tí náà dẹ̀ ṣe rí kò ní dàrú lágbára Ọlọ́run. Èmi ò ríru tiẹ̀ rí o lórí àìsàn tí ò tó nǹkan kan tó oògùn lásán lè take care. Nísìnyí oògùn ò lè take care. Doctor, medical person ló tún wá fún aláàdváìsì pé ká lọ relative way, which is better. Bọ̀kálẹ́mì nìkan mo sọ fún wa ní àbẹ́yà mo tún ti ń tójú bọ ibì kan kiri. Báwo la ṣe ẹgbẹ́ bóyá pariwo babaláwo sí, ṣó jẹ́ dandan kó jẹ́ babaláwo? Babaláwo kọ́, kò ní lọ kó jẹ́ babaláwo. Àfa wà ń bẹ, àwọn onígbàgbọ́ wà ń bẹ. Ṣé wọ́n máa ń gbàdúrà ni?
Mo fọjú ẹ̀ lè fàdúrà lẹ̀ náà.
Ṣé wọ́n ń gbàdúrà ni?
Fi yẹn lẹ̀ náà.
Ṣé wàá dẹ̀ lọ mú nǹkan tó fẹ́ mú fún wọn wá?
Kí ni mo ti fẹ́ mú náà?
Ṣé ẹ rí? Ẹ ṣe.
Sẹ́gẹ̀, you are welcome.
Yes, sir. Yes, sir.
Báwo? I saw you are okay, sir.
Yes, sir.
Are you sure?
Ah, mo ti wà ọ̀rẹ́, sir.
Sure kò ti strong dáadáa báyìí. Tó bá ń kó tí wà okay kò sọ, it's better kó go back, kó lọ make sure kó wá okay dáadáa kó tó di pé padà sọ́fíìsì.
I'm very, very okay, sir. Mo ti wà okay. Yes, sir.
It's left to you. If you know that you are okay, welcome to your office.
Iwájú lè mi náà dàbí. Ọ̀gá Adébọ̀bá yìí ọ̀gá mi gan ọkàn ṣe bá kan come straight bí ẹni kó fẹ́ sáà or something. And it's because of my sickness. Ẹ̀gbọ́n mi, ẹ má ronú, ẹ tí ń lò.
Ṣẹ́gun-ṣẹ́gẹ́ ọkọ ọlọ́mọge, báwo ni gbogbo ẹ̀?
I'm okay, sir.
Mo ní pé mo wá ṣẹ́ṣẹ́.
I'm
Mi ò rí pé nípa sickness mi tó ń lọ tó ń padà àbọ̀ ọ̀dà sọ. Mi ò fẹ́ kó fúnra ẹ ní too much stress. This is ₦10 million check.
for what, sir?
Láti jẹ́ pé kó establish business tiẹ̀ torí mi ò ní fẹ́ fún ẹ ní too much stress nípa ọ̀rọ̀ mi ní ṣe mọ́. So bẹ́ẹ̀ torí mi ò wí pé kò ní stamina láti máa ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ah, no, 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 sir. But sir, ṣiṣẹ́ mi ti mẹ́rin ní company tàbí this is not the.
No, no, no. Mo jẹ́ pé ṣe ẹ̀mẹ́ mo ní try fún company sọ́kẹ̀tì mi kókó sí but mi ò ní fẹ́ kó break down. That is why I just give you this money to start your own business as your gratitude for this company at this time.
No, health, yes, sir, yes, sir. Health to balance it. Wow, health to sound right. So I don't think this is. Thank you, sir. I love this job.
Wọ́n jẹ́ kí mo bínú sí ẹ, bẹ́ẹ̀ tí mi kàn fẹ́ kọ́ ẹ pé owó ìkó fẹ́ establish business ti màá mọ̀ kàn sí ẹ lóòrèkóòrè.
Yes, nǹkan tí a sọ ní pé sir, pé at least ẹ máa kàn sí mi bí 29 days in a month.
No, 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 no. What do you mean?
Sir.
Just call me on phone. I'll give you a call at any time.
You understand? But make sure you start your own business. Olúwa tiẹ̀ lẹ́yìn.
Kí ló ṣe? Kí ló ṣe ẹ náà? Mo get me worry. Kí ni nǹkan tó ṣe? Sọ fún mi, kí ni problem? Why tó fi ń ronú? Wo àìmọye èèyàn ló pọ̀ ń ta tó jẹ́ pé wọ́n sack níbi iṣẹ́, wọn ò fún lówó kankan. O kàn ń lọ up and down, ó gbéra ẹ lẹ́mìí sókè. Kí ni nǹkan tó ń ẹ wọ́n bọ̀ wàá para ẹ o, wàá para ẹ o. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní máa bọ̀ lórí entertainment business. Mo rò pé iṣẹ́ tèmi yẹn tèmi ń ṣe. Ọ̀gá mi ní mímọ̀ ni. Ta ló fẹ́ control mi? Ta lẹni tó fẹ́ sọ fún mi pé mo máa sack ẹ lọ́la tẹ́mi mi máa gùn? Wọ́n ló ti wà out of shape yìí nítorí pé wọ́n sack ẹ. Wọ́n fún ẹ lówó tó bá dẹ̀ ló fẹ́ gbé ibi iṣẹ́ ẹ lọ sí court, wọ́n máa wí ilẹ̀ because wọ́n lówó jù ẹ lọ. Wọ́n máa fagbára hàn ẹ́ nìyà. Òwò wa rìn kiri bí ẹni tí ó jẹ́ ṣọ́rẹ́ ẹ̀, ṣọ́rẹ́ ẹ̀, mò ń sọ fún ẹ o.
Dàpọ̀, it is not all about the money. Mo ti iṣẹ́ tí bá mo ti wà lẹ́jẹ̀ mi. I'm addicted to this job. Anywhere she lies, I'm confused.
Okay. Ṣẹ́gun. I'm sorry. Look, you're more or less like a brother to me. You understand? Mi kò lè máa wọ ẹ̀rọ báyìí. Jọ̀ọ́, má ronú mọ́. Wọlé, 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 lọ́wẹ̀ kó padà wá kó jẹ́ ká sọ̀rọ̀. Lọ́wẹ̀.
Èlò tó mọ gbé fóònù. Dàpọ̀. Dàpọ̀ náà tún gbé fóònù báyìí o. Àwọn láti ti báyìí. Ṣe mi ní pàkìtì ní kì í ṣe pé wọ́n kí báyìí.
Kí ló dé lẹ́yìn jókòó sí? Ṣé báwo lọ́ọ̀bì kan ni? Mo jókòó. Táìmù lọ ni mo kó mi náà ní nǹkan mi láti ṣe. Ẹ́ kí ló dé?
Ó ń bẹ̀ lẹ́rù because church kan mi ò tí ì lọ. Ilé ìdásí babaláwo. Ṣé màá lè wá ní ẹ bàbá o? Ẹ ọ̀rọ̀ ẹ explain.
Brother, brother, àdàkẹ́ bá mi bá wọn sọ dáadáa. Torí nǹkan tí mo ti ń bá wọn sọ nìyẹn kẹ́ tó wọlé.
Wọ́n ṣe wọ́n yìí o. Wọ́n
Orí èèyàn tó fi ìgbésí ayé tiẹ̀ lẹ̀, ó wá tẹ̀lé títẹ̀ kiri. Mo wá dààmú wá láti ibi tó yẹ kí mi náà ti máa jẹun. Mo wá ń gbọ́ títẹ̀ wá ní ìgbà yìí. Òun sọ fún mi pé babaláwo kan. Ṣé mo ní kó mo mú ẹ lọ sọ́dọ̀ babaláwo láti lọ pa ọmọlàdé jẹ ni? Àbí ilá mi ló fẹ́ tún ṣe ni? Ìwọ kọ́ ló ilé ayé kọ́ ló tún ṣe ni? Àbúrò ẹ̀ tó wá sọ fún ẹ. Mo dé tí omi kì í máa jókòó. Kí ni ìjókòó mi bíbá yìí? Láti gbogbo ọ̀rọ̀ tá a ti sọ lórí ẹ̀. Ṣé wọ́n fẹ́ lọ pa ẹ́ náà ni? Àbí o fẹ́ lọ bá èèyàn jẹ́? Ṣebí bára àti tiẹ̀ ṣe máa dá ló bá lọ. Ohun tẹ́mi wá àgẹ́sì ni kéèyàn lọ sílé babaláwo kó lọ máa ṣoògùn láti fi bá tọmọlàkejì ẹ̀ jẹ́. Àwọn tí ń ra ẹ gangan ló ń ṣe. Ẹni tó wà lórí òní fìlà o. Báwo ni ìjọba bọ̀?
Ṣé kí mi tẹ̀lé yín?
Ìwọ dúró tẹ̀lé. Ìyẹn ni pé tó bá bójú abámọ́, àrùn tí ń ṣọ́gọ́fà ó mà ti ń ṣọ́ọ́dúnrún. Èyí tí ń ṣogójì ó mà ti fẹ́ máa ṣe gbá o. Àrùn tó ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ṣe o. Ìyẹn ni pé tó bá bójú abámọ́, àrùn tí ń ṣọ́gọ́fà ó mà ti ń ṣọ́ọ́dúnrún. Èyí tí ń ṣogójì ó mà ti fẹ́ máa ṣe gbá o. Àrùn tó ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ṣe o. Ìyẹn ni pé tó bá bójú abámọ́, àrùn tí ń ṣọ́gọ́fà ó mà ti ń ṣọ́ọ́dúnrún. Èyí tí ń ṣogójì ó mà ti fẹ́ máa ṣe gbá o. Àrùn tó ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ṣe o.
Ẹ kú kàlẹ́ o, ẹ káàbọ̀, ẹ kú rìn. Àwọn ètò tí ń tò lẹ́kùnlé náà, àwọn ló jẹ́ kí n dá dúró jẹ́ ṣé ẹ bínú? Ṣé ò sí o?
Bàbá, ó ṣe o, ó ṣe kódà ìlérí ẹ̀ fún yọ.
Bàbá rè
káàrí mọ́ arákùnrin tí mo mú wá yìí. Ṣé arákùnrin tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí?
Rírì
Ohun tí ó ń bẹ lára ẹ̀, àìsàn tó ń ṣe
ẹbí ẹ jẹ́ kó tiẹ̀ fẹnu ara ẹ̀ sọ. Ẹnu onípọ̀nà tí ń gbọ́ pọ̀ ń gbọ́ bá ṣe sọ bó ṣe jẹ́.
Mi tí ẹ̀mú tí wọ́n ti bẹ̀rẹ̀ báyà mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá, mo máa ń lálàá pé àwọn àgbàlagbà kan obìnrin wọ́n máa ń gbóúnjẹ fún mi, màmá jẹ́ lọ́wọ́ wọn. Ìgbà míì wọ́n máa jọ́ sí mi láàrin ìlú. Ìyẹn bẹ́ẹ̀, mo tún máa ń lálàá pé ẹ̀mú máa wà lórí omi nínú ọkọ̀ ojú omi. Àwọn èèyàn máa juwọ́ sí mi tó dàbọ̀ pọ̀ lẹ́tí lálẹ́ láìsí bàbá tó bí mi rí. Jẹ́ pé kò pẹ́ ni bàbá ló kú. Ẹ̀wọ̀n ìyẹn àti ìyẹn tí ọ̀tọ̀ ìjọba ìwọ̀n tó ṣe ní àìsàn tó máa ń ṣe mí kò ní àìsàn yẹn kò lórí kò ní oríṣiríṣi ọ̀nà ló ń gbà wá. Ẹ sọ mi pé kí ni máa ṣe mí ìmọ̀ nǹkan tí mo lè ṣe àbí.
Ọdún ṣàìsàn.
Ṣe rí àìsàn gbogbogbogbogbò ló ti gbé wá tẹ́lẹ̀ dúró ti pọ̀ jù. Ara ẹ̀ máa balẹ̀ lónìí, ó tún máa dìde pẹ̀lú àìsàn lọ́la. Àìsàn yẹn bíi káàfò ní jí káàfọ̀ ládàkú, òun ló máa ń bá a jà o. Ha! A máa náwó o bàbá, a náwó o.
Yóò ṣàìsàn lónìí, yóò tún dìde lọ́la.
Bó ṣe máa ń ṣe nìyẹn. Ó ti wá sú mi pátápátá, mo fi òun pé wo wà á dọ́dọ̀ bàbá tẹ́lẹ̀ mọ́ yìí.
Ó dáa bẹ́ẹ̀ ti wá o. Àmọ́ ohun tó bá rúni lójú, à máa bilẹ̀ léèrè. Mo yẹ kí tí bá ń bẹ lọ́wọ́ rẹ kó o sọ̀rọ̀ sí bàbá wọn nílẹ̀ sọ̀rọ̀. Sọ gbogbo tó bá ti ń ṣe ọkọ̀ sọ sí.
Mo jáde kíá.
Iwájú fáwọn gbọ́, ẹ̀yìn fáwọn gbọ́, ọlùmúlọ̀tún, ọlùkànràn lọ́sì, àárín ifá ìta ọ̀run, má fi pépéré, má fòlòlò fọ̀hùn, ìwọ awo, ọ̀wọ́n awo, èmi ọ̀gbẹ̀rì, bó bá ti rí ni ọ wí. Tá a bá fẹ́ mọ lójú àríran, èyí tá a fẹ́ báyìí báyìí ní wò lọ́wọ́ wá.
Táńtáwó èjì nítọ̀gbẹ̀rì lọ́wọ́ wá. Ìlú mèrè. Orí ìlú mèrè lọ́mú wáyé. Ikú ń bọ́mọ rìn ọmọ òfura. Adíá fún ìlú mèrè. Ìjọ tó ti kọ̀ lọ́rùn mọ̀wákọ̀lé ayé. Ìlú mèrè yọrí ibi wọ́n gbé ń yọrí. Ìlú mèrè yọrí owó. Ó yọrí ọlá. Ìlú mèrè yọrí àpésìn. Ìlú mèrè yọrí iyì. Àmọ́ ogbó ṣàgbà ìlú mèrè. Ọ ti ń lówó lọ́wọ́ tipẹ́tipẹ́, ọ sì ń kọ́lé. Àmọ́ ẹ̀mí rẹ ò lè gùn, ọ lè pẹ́ láyé, ọ lè pẹ́ láyé, ọ lè pẹ́ láyé.
Àjọ gbọ́ ni.
Bó ti rí gan-an nù.
Ẹ bàbá.
Bàbá ẹ bàbá ìjọ àbí.
Ẹ má jẹ́ ń tàn yín o. Ṣé ẹ rẹ́ni tẹ̀ ń wo yìí kò gbọ́dọ̀ kú báyìí o. Yíì bàbá, ikú ò dáa rárá. Gbogbo ohun tó fi sílẹ̀ kò sẹ́ni tá mójútó. Kò ní ìyá mọ́ láyé. Àbúrò kan ṣoṣo ló ní. Ìyẹn dẹ̀ sì kéré. Ọ̀rẹ́ ẹ̀ lèmi jẹ́, ọ̀rẹ́ bí ọmọ ìyá dẹ̀ ni. Àmọ́ bí màá ṣe ṣojú kò lè dàbí bí màá ṣe ṣẹ̀yìn, àfi tá a bá parọ́ tanra wa o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ikú ẹ̀ ò dáa báyìí o.
Ó dáa, ẹja béèrè irú ẹbọ àbí kí n tètùtù, ẹja béèrè lọ́wọ́ àwọn onílẹ̀.
Ẹ ṣeun bàbá.
Kí ni irú ẹbọ? Irú ẹbọ ní gbéni, àìrú ẹbọ kì í gbènìyàn. Lọ́wọ́ wá. Tẹ́jà ńlá bá sọ nísàlẹ̀ odò lọ́wọ́ wá. Kò sọ́gbọ́n ọ̀kú, ẹ̀mí rẹ̀ ò lè gùn. Tí n bá ní ọlọmọ ewé wá ń fi jọkà ni. Tí n bá ní ọlọmọ gbẹtọ̀ bọ̀lọ̀jọ̀ wá ń fi jọkà ni.
Ṣo fẹ́ kú síbí ni?
Awo funfun ní tèmi.
Bẹ́ẹ̀ni.
N sì ní fi gbákan bọ̀kan nínú fún ọ. Ọ̀sá àti mọ̀mí tipẹ́tipẹ́.
Mo mọ̀ yín bàbá.
Kò sọ́gbọ́n, ẹ̀mí rẹ̀ ò lè gùn. Orí tó gbé wáyé nù. Orí tó gbé wáyé nù.
Èmi ò wá mọ̀. Dúró dúró bàbá, bó tiẹ̀ wá ṣe ń pé ká wá sunkún ìrọ̀ fúngbà díẹ̀, àní bàbá, tí arákùnrin bá lè kú báyìí, wàhálà wà o, ò ní kú o. Èwo ni ké ọ̀rọ̀ ọ̀gbà kí òkú ni gbogbo wa, ọjọ́ takọ̀ máa lọ ló yàtọ̀, but kò ó lè lọ báyìí, mo mọ̀, cool down.
Òun kú down, òun kú down, òun kú down.
Ó dáná borí rẹ sí. Ẹ lára wá tábà fọmọ lójú ayé ran èyí tá a fẹ́ báyìí báyìí ní ìwò tẹ́jà lábàṣọ.
Kẹ́kẹ́tẹ́ òǹdẹ́yẹ òjò wẹ́líwẹ́lí la fi parí iṣẹ́ yìí. Tó àti wá débi à ń lọ báyìí, àdébí à ń dí ọ̀rọ̀ bù ṣe. Ẹ gbọ́ mi bí iṣẹ́ ti di ṣíṣe. Ṣùgbọ́n kó o máa gbádùn lọ, kó o máa jayé lọ, kó o máa ṣe gbogbo ẹ̀ lọ. Tẹ́nì kankan bá sọ fún yín, tí wọ́n sọ fún yín, tí wọ́n sọ pé nǹkan kan ò ṣeé ṣe, ẹ sọ pé irọ́ ni wọ́n pa. Wọ́n ní bẹ́ẹ̀ bá kàn òkè bó bá kan lè ó tún níbi àgbé sí, ibi àgbélé sí ibẹ̀ láti gbé sí. Ẹ àmọ́ mo wá fẹ́ sọ nǹkan kan fún yín. Nǹkan tó jẹ́ mú yín wá sápá bí ni pé àwọn ohun tá a pè ẹ̀yin náà rí pé ó lágbára. Abẹ́yẹn òrótò wẹ́líwẹ́lí tó rọ̀ ni. Iṣẹ́ lásán kọ́ la ṣe, àwọn àjọ lásán kọ́ la pé irú àwọn ohun bẹ́ẹ̀ lè pa àwọn èèyàn lára. Òun ló jẹ́ mú yín wá bí. Gúnugún báyìí kú léwe, àkàlàmàgbò kì í pọdún jẹ, òtún kú mọ́.
Àṣẹ bàbá.
Mo náà tún kú mọ́.
Àṣẹ bàbá.
Àmọ́ nǹkan kan ṣoṣo pẹ́rẹ́ báyìí ló wà máa ṣe. Láti ẹlẹ́ kó o gbọ́, ọ̀sẹ̀ kan ò gbọ́dọ̀ kọjá, ò gbọ́dọ̀ pàjẹ́ láì má bá òkú sùn.
Ṣẹ́gun, bàbá, impossible now. Wa kò possible corpse.
Òkú kan lọ́sẹ̀ kan lẹ́ ń sọ yẹn.
Òkú kan lọ́sẹ̀ kan, tó o bá ti lè ṣe bẹ́ẹ̀, òun lówó lọ. Tó o bá ti lè ṣe bẹ́ẹ̀, òun lọ́lá lọ. Tó o bá ti lè ṣe bẹ́ẹ̀, ẹ̀mí rẹ ò sì ní kúrú mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Nítorí pé kí ni àwọn àjọ̀nú nǹkan ọmọkùnrin gángan òun ni wọ́n fẹ́ lò.
Wọn ò dẹ̀ lè ṣe kíni, wọn ò lè wá bá kí wọ́n wá gba nǹkan ọmọkùnrin ẹ̀ lára ẹ̀. Ó máa tọ̀ ọ́ sára òkú tó bá ṣẹ̀ṣẹ̀ kú tán, àwọn wà lọ síbẹ̀, wọ́n wà lọ gbà ń bẹ̀. Tó o bá ti lè ṣe léyìí, ikú kan ò tún sí lójú ẹ mọ́.
Now tí ó bá ti bá òkú yẹn sùn bàbá, ṣé kò sí problem?
Kò sí ṣòro kan mọ́sẹ̀, kò sí nǹkan kan tí ó ṣe ọ́, ikú kan ò ní kú mọ́.
Bàbá, Ṣẹ́gun ṣe fẹ́ gbọ́, ó máa ṣe ni mà. Bàbá, ó ní láti ṣe ni, Ṣẹ́gun ò gbọ́dọ̀ kú mà. Bàbá, tí Ṣẹ́gun bá kú mo máa ṣe máa ya wèrè. Bàbá, mo lè kókun so tí Ṣẹ́gun bá kú.
Tẹ́ ẹ bá mọ̀ bẹ́ẹ̀.
Bó ṣe jọ́ ọ̀rẹ́ mi, ṣàmà mi ló tún jẹ́ kókó bẹ́ mi ní Ṣẹ́gun ó máa ṣe ni mà, ó máa ṣe ni mà.
Ẹ̀dùn náà tó o ṣe tán àti ṣe.
Bẹ́ẹ̀ni, ó máa ṣe.
Tó ti ṣe tán àti ṣe.
Máa ṣe.
Ìgbà ẹja lọ ká parí ètò tó kù.
Bàbá, Bàbá, ó máa ṣe.
ẹja lọ parí ètò tó kù.
In fact, bó ìwọ̀n àìṣe mo lè kòlábò pẹ̀lú ẹ̀.
Kò la kí ni ń jẹ́ kò la.
Ẹ̀yin àmì pé èrò fún ìjọ àṣọ ni pé àti bóyá mo lè ràn án lọ́wọ́ kájọ ṣe.
Kò ṣeé ràn lọ́wọ́. Òun nìkan ni kó dá ṣe, torí òun nìkan ló dá yanrí tó yàn wá látàjùlé ọ̀run ọ̀ọ́bá yanrí. Nítorí náà òun nìkan ni ó dá ṣe. Àní ọjà lọ.
Ṣe lè fún mi. Olúwa ṣe. Ìyá àmọ̀ pé wọ́n ti kú. Òkú bẹ́ẹ̀ òkú bọ̀ wọ́n àlàyé wípé
Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa kábíyèsí ọba àlàyé ohun tí wọn tó ṣe gbogbo ẹni kúkẹ́ Olúwa lórúkọ Jésù, gbogbo àìsàn tí wọ́n bẹ ní àná ìránṣẹ́ lọ́wọ́ kó máa jáde, tọ́pọ̀ orí bàbá kó máa jáde, mo paláṣẹ lórúkọ ti Jésù kó máa jáde, mo paláṣẹ kọ́.
Jáde. Pásítọ̀, báwo ni? Pásítọ̀, ẹ gbà mí, pásítọ̀. Pásítọ̀, pásítọ̀, ẹ gbà.